Àwọn ìgbìmọ̀ tá a mọ̀ sí kàbá níléeṣẹ́ ààrẹ ti abẹ́ ìjọba Tinubu wọ́n burú ju ti Buhari lọ. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ nínú ìròyìn.
Pásítọ̀ ìjọ Rìdíìmù ṣetán láti di ọba nìléṣà, ó sọ ìdí tó fi ń du ipò ọba.
Ìgbìmọ̀ ọba aládé ní ìlú Ẹ̀gbá wọ́n yọ Olú ti Ọbáfẹ́mi pé kán sì lọ rọ́kúnlé ná nítorí kíni? Àwọn ẹ̀sùn wo? Ẹ gbọ́, Platform Times gbé, màá sì kà á.
Ọ̀ràn bẹ́ sílẹ̀, ọwọ́ tẹ Johnson ọmọ Nàìjíríà tó lu òyìnbó obìnrin ní jìbìtì àti ìgbéyàwó ayédèrú ní India. Ẹ ó gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà.
Wàhálà ńlá mà leléyìí o, nítorí àwọn tó jẹ́ olùjọsìn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló gbẹ̀mí mì nítorí ipò adarí nínú ìjọ kan. Ibo ló ti ṣẹlẹ̀? Ẹ gbọ́, ìṣẹ̀lẹ̀ ń ṣẹ̀.
Bọ́mọ ẹni bá dáa ká wí.
Bẹ́ẹ̀ ni o.
Adémọ́lá Lookman gba àmì-ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáradára jùlọ lọ́dún yìí.
Tèmítọ́pẹ́, Ọlọ́run má jẹ́ ká ṣe ayé wa gbé sórí social media.
Óò. Ń bá mi o.
Ọkùnrin kan gbé rẹ̀ sórí ojú òpó ayélujára.
Kí ló ló ṣòun?
Ó ń sọ wípé òun ti di ẹni tí wọ́n jí o, wọ́n ń jí òun gbé o, ó sì ní káwọn èèyàn ṣọ́ra fáwọn ọ̀nà ibì kan. Iléeṣẹ́ ọlọ́pàá bá ráwọ́ gan. Kí ló sọ? Ẹ gbọ́ nínú ìròyìn yẹn ní dédé àsìkò yìí. Tọ́ èyí náà la mọ̀ fún yín, tẹ́ sì bẹ̀rẹ̀ sí máa gbọ́ lọ́rìn kíniwín. Àmọ́ rírì yín bẹ́ẹ̀ ṣe ń wò wá ní ìkànnì yìí lórí ìròyìn tó ń lọ lórí Bembeyeke TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bembeyeke lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bembeyeke.
Ẹ̀yin èèyàn wa nílé, èmi náà tún ní jàre ọmọ yín, àbúrò yín Àríṣẹ́ Àdè tó sọ pé Tèmítọ́pẹ́. Ẹ káàbọ̀ nílé ẹ̀yin èèyàn wa.
Tèmi náà tọ́pẹ́. Tọ́ ìròyìn àkọ́kọ́ tó wà wájú mi.
Kí ló wí?
Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni. Ibo ìròyìn mi àkọ́kọ́ yóò ti wá? Ìròyìn àkọ́kọ́ ló lóun ó wá látọ̀dọ̀ ẹni tó jẹ́ mínísítà ńgbà kan ní Nàìjíríà, ìyẹn Dalung. Ó ní ṣe rí àwọn tí wọ́n ń pè ní kàbá kàbá. Ìgbà ayé Buhari la ti ń gbọ́ kàbá. Ṣé wàá ráwọn tó jẹ́ alẹ́nulọ́rọ̀ tó ń pè ní kàbá yẹn nígbà ìjọba Buhari wọ́n kéré pátápátá sí ti Tinubu. Tàwọn ti Tinubu yìí tí wọ́n burú, ó burú jà. Ó ní ẹ wò ó, ibi ọ̀rọ̀ dé báyìí, àìmọye ọ̀rọ̀ tó jẹ́ pé kò ráàyè dé etí gbọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé kò jẹ́ kí ìṣèjọba rẹ̀ kó lè túbọ̀ múnádóko. Ẹni tó jẹ́ mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ àti eré ìdárayá, Solomon Dalung, òun ló ṣàlàyé ọ̀rọ̀ yẹn tó sì ní àwọn ìgbìmọ̀ alẹ́nulọ́rọ̀ níléeṣẹ́ ààrẹ àwọn gan ló ń dá wàhálà lẹ̀. Wọn ò ní jẹ́ kẹ́ni tó fẹ́ rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó lè ráàyè rí. Wọ́n ní ẹnìkan ó tiẹ̀ wà ńgbà kan tó jẹ́ pé ó fẹ́ débẹ̀ láti bá ààrẹ sọ̀rọ̀, láti sọ ipò tí nǹkan dé fún ààrẹ. Ṣùgbọ́n ẹnìkan ní wá o, kí lẹ fẹ́ sọ fún un ni wọ́n kọ́kọ́ bí léèrè kó tó wọlé. Wọ́n ní nígbà tó bẹ̀rẹ̀ sí sọ ní láíláí àní fún yín láàyè, nítorí pé bẹ́ẹ̀ bá lọ débẹ̀ ṣé ẹ fẹ́ kí ààrẹ kó dákú ni. Ọ̀rọ̀ yẹn ó kún bẹ̀ fọ́fọ́ nígbà tí ó ń sọ̀rọ̀ pẹ̀lú Ṣeun Ọ̀kínbalóyè lórí ètò rẹ̀ kan tó ń pè ní Mic On. Dalung tún kẹ̀kẹ́ ọ̀rọ̀ o. Ìwé ìròyìn Platform Times gbé, mo sì kà á látọjú òpó wọn ní dédé àsìkò yìí.
Ìwé ìròyìn eléyìí ló ń sọ pé pásítọ̀ ìjọ Rìdíìmù kan, ọmọọba Alexandra Adéwálé Haastrup, tó wá láti ìdílé ọba Frederick Kòkúmọ́ Adédèjì Haastrup. Haastrup jáde wá láti ìlú ìdílé ọba Bíláró nílùú Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Pásítọ̀ ìjọ Rìdíìmù yìí sọ ìdí tí ó fi darapọ̀ mọ́ dídu ipò ọba níléṣà gẹ́gẹ́ bí ìpinnu láti mú ìdàgbàsókè bá ìlú òun àti agbègbè rẹ̀. Ẹni ọdún 67 yìí ṣàlàyé àwọn ìgbésẹ̀ ìdàgbàsókè tó fẹ́ wá sílùú Iléṣà. Ó sọ àwọn ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá a lẹ́nu wò láti iléeṣẹ́ ìròyìn The Guardian. Ìwé ìròyìn sì ń sọ fún wa wípé Ó ń darí gẹ́gẹ́ bí pásítọ̀ ìjọ Rìdíìmù ní ẹkùn ìpínlẹ̀ Delta.
Ìyẹn nílùú Iléṣà.
Bẹ́ẹ̀ni.
Ìjẹ̀ṣà náà, Ìjẹ̀ṣà Òṣùnrè, ọmọ onílẹ̀ obì, ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ìròyìn míì tó wà wájú tèmi, òun náà ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́sìn tiẹ̀ lélẹ̀ ìbádé. Lórí ipò adarí nínú ìjọ kan, àwọn mẹ́ta gbẹ̀mímì, ariwo sọ. Ìròyìn ṣàlàyé pé nílé Ọlọ́run tí wọ́n ní ó yẹ kí àlàáfíà ó túbọ̀ máa jọba, ń ṣe ní rògbòdìyẹ lórí ipò adarí ló bẹ́ sílẹ̀ nínú ìjọ tó pè ní United Methodist Church in Nigeria, UMCN, ní ìpínlẹ̀ Taraba. Wọ́n ní nípa pé wọ́n lépo ọba, wọ́n ní níjọ́ ìsinmi tó kọjá yìí ní ìjọba ìbílẹ̀ Karim Lamido, wọ́n ní ibẹ̀ ní ilé ìjọsìn ọ̀hún wà, tó sì jẹ́ wípé àwọn kan ṣe bẹ́ẹ̀ wọ́n bá ìṣẹ̀lẹ̀ ọ̀hún rìn. Ṣùgbọ́n o, iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ní àwọn ò ní wò sùn kí tara wọn má bàa bá wọn wò sùn. Kíá wọ́n ti bẹ̀rẹ̀ sí ráwọ́ tó àwọn tọ́rọ̀ kàn tó yẹ kí wọ́n ráwọ́ tó. Tèmi tí ní tòótọ́, ìròyìn ẹ̀ ó ṣàlàyé ẹ̀, mo sì kà á lójú òpó Horizon tó gbé jáde ní dédé àsìkò yìí. Tọ̀kọ́ lọ́wọ́ máa ṣàánú wa ni. A mọ̀ pé ipò adarí tún lè di nǹkan nínú ìjọ o.
Kí Ọlọ́run kí ó gbàkóso.
Tèmítọ́pẹ́ yá gbéra ńlẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ náà o.
Johnson ọmọ Nàìjíríà ní ọwọ́ bá ní Delhi nílùú India fún bí ó ṣe lu obìnrin India kan ní jìbìtì owó tó jẹ́ mílíọ̀nù 9.1 náírà nípasẹ̀ ìgbéyàwó ayédèrú tó ṣe. Ìròyìn sọ pé ọwọ́ ọlọ́pàá ilẹ̀ India tẹ Johnson tó ti lò ju àsìkò ìwé ìgbélùú tó wà lọ́wọ́ rẹ̀, tí ó sì tún ṣe ìgbéyàwó ayédèrú pẹ̀lú ọmọ India pẹ̀lú ọ̀rọ̀ dídùn tí ó fi kó obìnrin náà lómi ọbẹ̀ jẹ. Ṣe ló sọ fún obìnrin náà pé òun jẹ́ oníṣòwò tó rí tajé ṣe nílẹ̀ UK tí ó sì fẹ́ nàyẹ́ okòòwò òun dé ilẹ̀ India. Èyí tó jẹ́ kí obìnrin náà gbára lé e tí kò sì mọ̀ pé ẹni agbójú okùn lé ni tí kò jẹ́ ní àgbà. Ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Johnson ọmọ 40 ọdún yìí. Platform Times ló gbé ìròyìn náà síta.
Bó ṣe wà náà Platform Times yẹn ni Platform Times náà ń fa èmi náà lásọ. Ọlọ́run ló ní ọmọ ìjàgbádá ìbá fàmí lulẹ̀.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ìròyìn eléyìí sọ wípé ipò aládé, ipò ọba aládé, ipò ńlá ni tó sì á máa bọ̀wọ̀ fún. Wọ́n ní ìgbìmọ̀ lọ́balọ́ba, ìgbìmọ̀ adarí àwọn lọ́balọ́ba ní Ẹ̀gbá, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ní kí Olú ti Ọbáfẹ́mi kó lọ rọ́kúnlé ná lórí àwọn ẹ̀sùn oríṣiríṣi tí wọ́n fi kàn án tó ní nǹkan ṣe pẹ̀lú ilẹ̀ gbígbà. Ìròyìn ṣàlàyé ẹ̀ pé ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba ní Ẹ̀gbá, ìyẹn Ẹ̀gbá Traditional Council, ni wọ́n ti ní kí Olú ti Ọbáfẹ́mi kí ó lọ rọ́kúnlé Ọba Taofeek Owólabí fún oṣù 6 péré ná lórí àwọn ẹ̀sùn tó ní nǹkan ṣe pẹ̀lú ilẹ̀ gbígbà àtàwọn ẹ̀sùn míì eléyìí tí wọ́n kọ látọwọ́ àwọn tó wà ní agbègbè náà. Ìròyìn ṣàlàyé pé ní ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2024 ni wọ́n ti kọ lẹ́tà kan jáde eléyìí tí wọ́n buwọ́lù látọwọ́ Aláké ti Ẹ̀gbá, ìyẹn tó tún jẹ́ ààrẹ fún adarí ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba, Ọba Adédọ̀tun Gbádébọ̀, níbi tí wọ́n ti ṣàlàyé pé Ọba Owólabí ó kọ̀ láti farahàn ní ibi tí wọ́n pè é sí níwájú ilé aṣòfin ìpínlẹ̀ Ògùn àti níwájú ìgbìmọ̀ tọ́rọ̀ kàn. Wọ́n nítorí ìdí èyí o àti ìfẹ̀sùnkanni tí wọ́n fi kàn án lórí ọ̀rọ̀ owó kan tó jẹ́ ₦75 million, wọ́n sì ní ó tún hùwà kò tọ́ kan sí ọlọ́pàá kan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn yẹn ṣàlàyé ẹ̀, ó kúnlẹ̀ fọ́fọ́, mo sì kà á fún yín ní dédé àsìkò yìí. Platform Times gbé mo kà á o.
Olúwatóbi o, Ó dájú pé bí wọ́n bá gun ẹṣin nínú Adémọ́lá Lookman lásìkò yìí kò ní í kọsẹ̀ rárá.
Mò ń jẹ́. Kí ló dé tí ò ní kọsẹ̀?
Fún oríire àmì-ẹ̀yẹ agbábọ́ọ̀lù ọkùnrin tí ó ṣe dáadáa jùlọ Nílẹ̀ Adúláwọ̀ lọ́dún yìí. Ìròyìn fi yé ni pé Lookman lọmọ Nàìjíríà tó gba àmì-ẹ̀yẹ yìí lẹ́yìn tí Victor Osimhen lọ́dún 2023. Adémọlá Lookman jẹ́wọ́ ọmọ ọkọ nígbà tó ń gba àmì-ẹ̀yẹ náà pẹ̀lú bó ṣe ń kí àwọn olólùfẹ́ rẹ̀ pẹ̀lú èdè Yorùbá.
Ẹ káalẹ́, Nàìjíríà. Mo ń kí gbogbo yín. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wà ní gbogbo ìwé ìròyìn tó jáde.
Tọ́ ó dà bẹ́ẹ̀, ọmọ ọkọ ni ó fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́. Eléyìí tí màá fi hàn gbáǹdì, ìyẹn sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èdó wọ́n mọ̀ ti ráwọ́ tó ọkùnrin kan o lórí bí ó ṣe parọ́ nípa ìjínigbé lójú òpó ayélujára. Ìròyìn ẹ̀ ṣàlàyé ẹ̀ dáadáa ń bí wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èdó ni wọ́n ráwọ́ tó ọmọ ọdún 34 kan, 34, tó ń jẹ́ Anabulele Aibuedefe lóko ẹ̀ ń jẹ́. Wọ́n ní nígbà tí ó bọ́ sójú òpó ayélujára tí wọ́n pè ní X, tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀, ibẹ̀ gan ló ti ń sọ fáwọn èèyàn wípé ẹ má gba agbègbè kan kọjá o, nítorí bí ẹ bá gba agbègbè kan kọjá ní ibi tí wọ́n pè ní Benin City, wọ́n ní bí ẹ bá gbabẹ̀ kọjá, àwọn ó jí yín gbé o, iléeṣẹ́ ọlọ́pàá ó sì jí yín gbé, nítorí pé àwọn bíi méjì kan àtàwọn míì bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí mú oríṣiríṣi ọ̀rọ̀ sílẹ̀ lójú òpó ayélujára. Wọ́n ní ó tún ṣàlàyé síwájú wípé wọ́n jí àwọn méjì yẹn gbé, wọ́n sì ń gba ₦2 million ní ọwọ́ wọn, mílíọ̀nù 2 náírà, kí wọ́n tó tú wọn sílẹ̀. Èyí gan ló dá wọ́wù sílẹ̀ lágbègbè náà. Kí iná ṣe léyìí sí ń ṣe ni iléeṣẹ́ ọlọ́pàá bá bẹ̀rẹ̀ ìwádìí tí wọ́n sì ní wọ́n ráwọ́ tó ṣẹ́kún, wọ́n ló ń ṣẹ́jú pàkó lásìkò yìí. Ìròyìn Platform Times gbé níbi tí wọ́n ti ní ẹ ṣọ́ra o, ẹ má sọ ohun tẹ́ ẹ̀ rí níta gbangba tàbí lójú òpó ayélujára. Ìròyìn yẹn ó kúnlẹ̀ falafala ń bí tọ́ ibi láti máa ṣẹ́nu ró lórí ìròyìn tó ń lọ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV náà lẹ ti ń wò ó. Ẹ mọ̀ wípé tí kò yẹ rí àwọn méjì tá a jọ kà á lónìí náà rèé. Olúwatóbilọ́ba Fásùgbà sí lórúkọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí o lónìí. Ẹ ti wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, mo mọ̀ pé ẹ tún máa ṣí ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀yá Tèmítọ́pẹ́, kí àwọn èèyàn ká máa ṣe lọ.
Ẹ kò ní jù báyìí lọ, ẹ̀yin èèyàn wa. Èmi Tèmítọ́pẹ́ Àríkẹ́ Àdè ló ń sọ fún yín pé ó tún di ìgbà kan náà. Ẹ ṣeun púpọ̀.
Tọ́ ẹ máa wò ó, ẹ máa lọ sójú òpó sọfúnni kẹ́ ẹ sì máa ṣí ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Snad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Snad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Snad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Orúkọ mi ni Lékan Ọláwuyì tí gbogbo èèyàn mọ̀ sí Wákìlì. Òpàjẹ́ ò ní báyìí tí ò ní bàjẹ́ o. Tí ẹ bá fẹ́ mọ̀ nípa àṣà, ìṣe, ẹ lọ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ìyẹn lórí YouTube, àbí kẹ́ lọ sí TikTok, kẹ́ lọ follow Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀. Ẹ káre, hihihihi, ẹ ṣé o.